Ẹ fi sílẹ̀. Ẹ̀sán jíde ò Balógun. Ṣàgbàlá jáde gbé gbòdò wọlé. Ẹ̀sán Balógun lọ́rùn. Ṣàgbàlá jáde gbé gbòdò wọlé.
Ilé máa ọmọ ẹ̀ abáyé lọ. Òtítọ́ ni ó kẹ́yìn ayé. Àbàmájẹ̀bá lọ́lọ́run Èdùmàrè. Àwọn tó dálẹ̀ abáyé lọ. Òtítọ́ ni ó kẹ́yìn ayé. Àwa ti lékún lẹ́yìn lẹ́yìn òdìgbére. Òdìgbére ìtura èjìrò rẹ̀. Àjíwọ̀n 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 àjíwọ̀n. Àwa ti lárùn lọ́yìn lẹ́yìn òdìgbére. Òdìgbére àdúrà èjìrò rẹ̀. Àjíwọ̀n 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 àjíwọ̀n. Ọjọ́ ìtura olùgbọ̀hún àwọn. Ọ̀nà níwájú aláṣẹ lọ́run. Ilẹ̀ ìbílẹ̀ lọ́dọ̀ Èdùmàrè.
Aboyún ilé ò àbí wẹ́rẹ́. Àgàn tí kò ì bí. Ẹ̀yin èrò ẹ wá, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó, ẹ bá wa gbérin awo, ẹ bá wa gbérin awo, ẹ bá wa gbérin ayọ̀.
Ọṣẹ ìtura ṣọdún lónìí. Ọdún olówó, ọdún ọlọ́mọ, àtọmọ àwọ̀, àtọmọ ọ̀gbẹ̀rì. Gbogbo wa ò la ó ṣàmọ́dún o. Àkàlàmàgbò kò ní bọ́ọ̀dún jẹ́ o. Ẹgbóhùn àgbà, ẹgbóhùn agogo, ẹgbóhùn apẹ̀rẹ̀, ẹgbóhùn ìlàlẹ̀, ẹgbóhùn àgbà, ẹgbóhùn omele, ẹgbóhùn afẹ́fẹ́, ẹgbóhùn àpèsè. Ọṣẹ ìtura ṣọdún lónìí. Ọdún àtúpà ti tàn lóde ọ̀run. Ó tàn délé ayé, ó tàn délé mi, ó tàn délé ayé, ó tàn délé rẹ̀.
Ẹ máa bá wa pín, ẹ máa bá wa pín, ẹ máa share.
Ọṣẹ ìtura ṣọdún lónìí. Ọdún olówó, ọdún ọlọ́mọ, àtọmọ àwọ̀, àtọmọ ọ̀gbẹ̀rì.
Ọdún ọlọ́wọ́ ọmọ gbẹ̀rẹ̀ o, àwọn sàmọ́ọ́dún o, àkàlàmọ̀gbò wé ìbọn ọdún jẹ o.
Gbogbo wa ò la ó ṣàmọ́dún o. Àkàlàmàgbò kò ní bọ́ọ̀dún jẹ́ o.
Ẹ ṣe màmá mi Adéjọkẹ́ Adédàpọ̀, ẹ káàbọ̀. Ọbágùnlú ẹ̀mí, you are welcome. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ máa jẹ́ ẹ jẹ́ máa wo like yín, love yín dà. Ẹ máa pín, ẹ máa share.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ká ṣe pàgà pàpẹ́ láyé.
Láyé o, àgbà lè kan ni.
Àgbà lè kọ́ ni.
Bí apẹ́ láyé, àgbà lè kan ni.
Kọ́ ni àwẹ̀ o. Orí ìyá mi ìgbẹ́ mi gòkè àgbà o.
Orí ìyá mi
Ó di jẹ̀lẹ́ńkẹ́, ó di jẹ̀lẹ́ńkẹ́ o.
ó di jẹ̀lẹ́ńgẹ́, ó di jẹ̀lẹ́ńgẹ́ o. Ayé akọjá lọ o, ọ̀run akọjá lọ.
Ayé akọjá lọ, ọ̀run akọjá lọ. Òtítọ́ àtọwà ògòkè àgbà o.
Tìtọ́ àtọ́wà o.
Ayé lógún bẹ́ẹ̀ ni ìdèrè lọ́gbọ̀n. Ayé iyẹ́rì kídèrè ọmọdé ní ìṣìkà kan lọ ṣú àlàyé onínúure ò tó nǹkan àbàmì ọmọ àtúntò ní ẹ̀dá pọ̀.
Ẹ bá wa pín, ẹ bá wa pín, a ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ní ká má máa kọrin tó kó jìnnà jù.
Aráyé ẹjẹ́ àbíkọ́ṣe ìtura gbọ́gbọ́n.
Ẹ bá wa pín, ẹ bá wa pín, a ti fẹ́ bẹ̀rẹ̀.
Ọṣẹ Wọ́n wá ń ta kú lójú òde tọmọtọmọ bíi kúkúrú ó lé òkété. Ẹlẹ́dùn àwọn òkòkò di olúwa rẹ̀ lẹ́yìn rẹ̀ èèyàn kò yé jẹ́ mọ́ fòwò tọ́ ló gbà.
Ẹ má fòótọ́ ló gbà. Ọlátúnjí Gafar, ẹ káàbọ̀ sórí ètò mi o.
Òtítọ́ ni yóò kẹ́yìn ayé, òtítọ́ ni yóò kẹ́yìn lọ́run, òtítọ́ àtọ́wà ò gòkè àgbà.
Ẹ gbọ́, ẹ gbọ́, òtítọ́ tọ́ àtọ́wà o. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin babaláwo, ẹ̀yin oníṣẹ̀ṣe.
Alágbàwí láyé.
Ee, àtùpà ògo lolúgbòhùn lọ́rùn, gbogbo àníyàn, gbogbo ẹ̀bẹ̀. Ó gbé àdúrà wa tí gòkè lọ́rùn, òtítọ́ àtọ́wà ògòkè àgbà. Ẹ jẹ́ máa fàsìkò kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá tí ẹ ti darapọ̀ mọ́ wa pé ẹ káàbọ̀ sórí ètò.
Òtítọ́ ni yóò gbẹ̀yìn ayé.
Yóò gbẹ̀yìn ayé,
Òtítọ́ ni yóò gbẹ̀yìn lọ́run.
yóò gbẹ̀yìn lọ́rùn, tọ́ àtọ́wà ògòkè àgbà.
Òtítọ́ àtàwà ògòkè àgbà.
Ẹ jẹ́ kí n máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá láìkú ẹyọ kan. Wọ́n ní bíṣọ̀ bá pẹ́ ní ẹnìkan ìpẹ́ṣẹ́. Ẹ jẹ́ pàǹtẹ̀mù ká kọjá sórí ètò wa láì fi àkókò ṣòfò, nítorí wípé kí ni o, abala tá a wà yìí, ara ń gbóná. Ẹ mọ̀ pé tára mi bá ti ń gbóná, mi ò ń fẹ́ kẹ́nikẹ́ni disturb mi. Ẹ gbóhùn sókè. Anthem.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé àti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àti òmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tí ẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí i. Ẹ káàbọ̀ sórí ètò tèní. Ẹ̀yin tí ẹ ń wò wá látòrí Facebook, ẹ má ṣaláì fẹ́ràn tí à ń ṣe. Ẹ jẹ́ ká máa rí love yín, ẹ pín, ẹ share, ẹ jẹ́ kó lọ. Bákan náà, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì follow wa ní Facebook yẹn, ẹ follow wa, ẹ like page wa, kẹ́ jẹ́ kí ètò yìí kó lè máa tẹ̀síwájú sí i. Ìyẹn dúró bẹ́ẹ̀. Bákan náà la tún fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá ní YouTube lọ́wọ́lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá wa like ẹ, ẹ bá wa love ẹ, ẹ jẹ́ kó máa lọ. Bàbá wa Àròpọ̀ Ire, wọn darapọ̀ mọ́ wa. Ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, gbogbo yín ni mo kí. Yàtọ̀ sí pé mo jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, kó tó di pé mo jáde láti máa ṣiṣẹ́ ọ̀rọ̀ Yorùbá Nation, àwa ti ń sọ̀rọ̀ nínú iléeṣẹ́ rédíò tọ́lọ́run dẹ̀ ń gbà fún wa. I am a master of ceremony. Àwa ń ṣe bí Ọlọ́run ti fún wa mọ́. Àwọn kan mọ̀ ń ṣe jù wá lọ, àwa náà dẹ̀ mọ̀ ń ṣe ju àwọn kan lọ. Oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa. Mo ń bọ̀, ó ní tó jẹ́ kí n mú ọ̀rọ̀ yẹn wá ní kánmọ́nkánmọ́, ṣùgbọ́n mo fẹ́ sọ ojú abẹ níkòó kí ní ẹ̀ tó lọ bẹ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátá tí ẹ fẹ́ mi ní títí tòótọ́, ní títí tòótọ́, mo fẹ́ kí ọ̀sẹ̀ yìí tó parí, ẹ ṣe ìrànlọ́wọ́ fún mi. Ẹ bá mi lọ sí Daily African TV, kẹ́ ẹ bá mi subscribe síbẹ̀. Àwọn fídíò wà ń bẹ̀, ẹ tàn sílẹ̀ kẹ́ ẹ wò ó, ẹ kẹ́kọ̀ọ́, ẹ kọ́gbọ́n bẹ̀. Channel yẹn ni a ti ń fi gbogbo onírúurú àṣà Yorùbá tá a fi wọ́n hàn fún ayé. Ẹ̀yin ẹ lọ sí ibi channel yẹn, kẹ́ ẹ bá wa subscribe síbẹ̀. Daily African TV, òun ni title tẹlifíṣàn yẹn. Kò jù bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá ti ṣe fún wa, Oore lẹ ṣe wá, oore ńlá kàbìtì tí mi ò lè san, tó jẹ́ Olódùmarè, ọba Olódùmarè tó jẹ́ òun ló máa san fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Now, ká wá kọjá sórí ètò. Ẹ gbọ́ tí mo ń play orin bàbá Ògúndé dùn, mo máa ń play Ògúndé dáadáa. Mo lọ mú eléyìí jáde lọ́tọ̀ ni, mo lọ ṣàjáde àṣàyàn ní orin yẹn, torí nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí, n tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí, òun ló ní í ṣe pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe, àwọn babaláwo, àwọn oníṣègùn lóríṣiríṣi tí wọ́n sọra wọn di oníṣègùn èké mọ́ wa lọ́wọ́ ní ilẹ̀ Yorùbá. Àwa ń pariwo wípé wọ́n fi ẹ̀sìn tàn wá. À ń pariwo wípé wọ́n fi ẹ̀sìn kó wa lọ́bẹ̀ lọ. À ń pariwo wípé wọ́n fi ẹ̀sìn, wọ́n fi brainwash wa. Aláwọn òyìnbó mú ẹ̀sìn wá, wọ́n ní ká da ẹ̀sìn tiwa nù. Wọ́n fi ẹ̀sìn tiwọn, wọ́n fi tàn wá jẹ. A dẹ̀ rí lóòótọ́ pé wọ́n fẹ̀sìn tàn wá jẹ lóòótọ́. Ẹ má ṣì mí gbọ́, mi ò sọ wípé ẹ̀sìn ò dáa. Kò sí tó burú láti yàn án bóyá onímọ̀le àbí mùsùlùmí ló fẹ́ ṣe, tàbí láti yàn án bóyá kìrìsìtẹ́nì ló fẹ́ ṣe. Kò sí tó burú níbẹ̀. Tàbí láti yàn án pé ẹ̀sìn àbáláyé ni mo fẹ́ máa ṣe lọ. Kíní kan dá mi lójú ni wípé kò sí èyíkéyìí nínú gbogbo àwọn ẹ̀sìn wọ̀nyí tí ò sí níwájú Ọlọ́run ọba. Ìdí ni wípé kó tó di wípé wọ́n mú kìrìsìtẹ́nì wọ Nàìjíríà, ìgbàgbọ́ mi ni wípé àwọn baba ńlá wa ń sin Ọlọ́run Olódùmarè. Wọ́n á dẹ̀ rí nínú wọn tó jẹ́ wípé wọ́n á wà ní ìjọba Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, tí ò ṣe ìkà, tí ò bá tọmọ lọ́mọ jẹ́, tí ò bá ti ẹni ẹlẹ́ni jẹ́ rí, tó jẹ́ wípé funfun gbòò tó dúró lé lórí yẹn, funfun yẹn ló fi ń ṣètọ́jú gbogbo ènìyàn, tó fi ń ṣèrànlọ́wọ́ fún àwọn tó yẹ kó ṣèrànlọ́wọ́ fún, tó fi ń gba àwọn ènìyàn là lẹ́nu ikú. Irú ẹ̀dá bẹ́ẹ̀, ìgbàgbọ́ mi ni wípé kò lè kú kọ́lọ́run sọ pé mi ò mọ̀ ẹ́ rí, torí wípé ohun gbogbo tí Ọlọ́run fẹ́ ló ń ṣe. Kún tó mú ẹ̀sìn wá, ẹ̀sìn àbáláyé náà ló dẹ̀ ń sìn, ṣùgbọ́n ó ń forí balẹ̀ fún Olódùmarè, Ọlọ́run ló ń sìn. So nípa bẹ́ẹ̀, ẹ̀sìn níwájú Ọlọ́run, èmi ò rí gẹ́gẹ́ bí nǹkan kan tó ṣe pàtàkì tàbí tó ṣe kókó. Ṣùgbọ́n àwa ọmọ Yorùbá, à ń pariwo, ẹ pín ètò yìí because this is very important. Wọ́n sún mi kan ògiri, wọ́n sún wa kan ògiri ni mo ṣe fẹ́ jáde láti sọ ọ̀rọ̀ ilé ní. Mo dẹ̀ fẹ́ kí gbogbo yín pátápátá kẹ́ ẹ pín. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé lótìtọ́ ẹ nífẹ̀ẹ́ Yorùbá, tí ẹ̀ ń wà pẹ̀lú mi lótìtọ́ àti òdodo, this one must be shared. Tó o bá kì í share program wa tẹ́lẹ̀, ẹ gbọ́dọ̀ share eléyìí. Mùsùlùmí ò lè máa kó wa lọ́bẹ̀ jẹ, kí Christian máa kó wa lọ́bẹ̀ jẹ. Ẹ̀yin tí ẹ jẹ́ ti Yorùbá, tẹ́ ẹ jẹ́ ti alábàáláyé, kẹ́yìn náà kó tún jẹ́ ìkọlẹ̀ wa dúró sí ipò àti kó wa lọ́bẹ̀ jẹ àti lù wá ní jìbìtì. N tí ò dáa ò dáa. Wọ́n ní ìran Yorùbá, bẹ́ẹ̀ ni bá máa sọ̀rọ̀, á ní èpè ń ja Yorùbá. Bí tọ̀hún bá máa sọ̀rọ̀, á lè pè ń ja Yorùbá. Kí ló ṣẹlẹ̀ àwa Yorùbá tá a fi àyè èpè sílẹ̀? Nítorí wípé kí ni, àwa fúnra wa tá a jẹ́ ìran Yorùbá, àwa gan-an ni ọ̀tá ara wa, àwa ni problem ara wa. Kí ló dé tẹ̀yin Yorùbá tẹ̀ sọ̀rọ̀ ayé dànkan mí náà? Kí yẹn dúró bẹ́ẹ̀. Mo fẹ́ sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ oníṣẹ̀ṣe, gbogbo ẹ̀yin babaláwo tí ẹ wà involve nínú ọ̀rọ̀ Yorùbá Nation lọ́wọ́lọ́wọ́, tí ẹ bá mọ̀ yín pé ẹ ní nǹkan kan ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ má dá sí i. Torí tẹ́ bá dá sí, tẹ́ ń ṣe nǹkan mìíràn, ẹ ti ṣe àwọn ayé, ẹ ti ṣe àwọn alálẹ̀, ẹ ṣe àwọn òǹdá tó dá ìran Yorùbá sílẹ̀, ẹ ti ṣe wọ́n, ẹ gbalẹ̀ dẹ̀ máa jẹ lẹ́yìn ẹ̀. Ọ̀gbẹ̀rì ni mí, ọmọdé ni mí lọ́dọ̀ yín. Yorùbá dẹ̀ bọ́ ní ìka tó bá tọ́ símú, òun la fi ń romú. Mo ti júbà gbogbo yín, mo fi ìbà fún gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tòótọ́, gbogbo ẹ̀yin babaláwo tòótọ́, gbogbo ẹ̀yin tí Ọlọ́run ń gbéṣẹ́ fún tó ń ṣe é bí Ọlọ́run ti rán wọn. Mo fi ìbà fún gbogbo yín pé àbọrú àbọyè. Mo ṣèbà fẹ́yìn tẹ́ ẹ tún wà ní ìkejì tí ẹ máa ń kíra yín ogbó atọ́. Mo kí gbogbo yín o. Kò sẹ́yìn tí mo ẹ má yẹ jẹ kò jẹ́rìí ẹ̀yin èèyàn. Á Ọmọlúkà ó ti rìn jìnnà. Ẹ ọmọ àwọn àgbà kò, ẹ má jẹ́ kó ọmọ àgbà ni mí. Ìdí tí mo fi jọ́ ọmọ àgbà ni wípé kò sí gbogbo wọn tí wọ́n ń wo ohun tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ tí wọn ò ń yọ́nú sí Ọmọlúkà. Ẹ dandan ni ẹ gbọ́dọ̀ yọ́nú sí mi, torí ẹ̀yin jú Olódùmarè lèmi ń ṣe. I am a pure Christian. Bí mùsùlùmí bá ń ṣe nǹkan, mò ń lọ bẹ̀, mo lọ ń ṣàdúrà sórí mi níbẹ̀. Bí kìrìsìtẹ́nì bá ń ṣe déédéé mi ló ṣe.
Bóníṣẹ̀ṣe náà gbé tiẹ̀ wá, dédé ni. Níwọ̀n ìgbà tí mo bá ti ń ṣe tí Ọlọ́run mi bá ń béèrè, mi ò sọ pé mo pé o. Bíbélì parí ẹ̀, ó ní kò sí olódodo kan níbì kan. Ṣùgbọ́n mo dúró lórí òtítọ́ mi wípé ẹ̀yin tí ẹ sọ wípé ẹ ń bá wa rìn ìrìn àjò òṣì, ìrìn àjò Yorùbá Nation yìí, tẹ̀dẹ̀ pera yín lóníṣẹ̀ṣe, tẹ̀ pera yín lóníṣègùn, tẹ̀ pera yín ní babaláwo, kí ló dé tẹ̀ ń tàn wá jẹ lóríṣiríṣi ọ̀nà? Ẹ yé wa tàn mọ́. Tẹ́ ẹ bá ní darapọ̀, ẹ má darapọ̀, ká mọ̀ pé ẹ̀ sí pẹ̀lú wa. Ṣé báwọn pastors wọn ò bá wa ṣe, àwọn general overseer ńlá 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 wọn ò bá wa ṣe. Ara àwọn pastor kéékèèké míì tó ń bá wa ṣe o, ṣùgbọ́n àwọn pastor, àwọn general overseer tó ń ní agbára, àwọn táwa gbàgbọ́ wípé wọ́n ń jòkó pẹ̀lú Ọlọ́run, tó ń jọ ń jòkó, tó ń jọ ń kẹ́sẹ̀ lẹ́sẹ̀, tó ń jọ ń mutí ìpapọ̀, tó jẹ́ pé àwọn ló ń gbàdúrà tára ń sán tílẹ̀ ń lanu, wọ́n ṣàwà ń bẹ̀, wọn ò dẹ̀ dá sí wa. Ẹ àdẹ̀lúra wa pa, àdẹ̀fẹ́ agídí lọ fi okùn sí wọn lọ́rùn ká mú wọn wá. A mọ̀ pé wọn ò ṣe tiwa. Ẹ adẹ̀rẹ̀ àwọn olórí àfáà, àwọn àfáà míì tiẹ̀ tún ṣiṣẹ́ against wa pẹ̀lú pé wọn ò bá wa ṣe. Wọ́n tún ṣiṣẹ́, wọ́n tún against wa, wọ́n tún lọ ń campaign against nǹkan tá à ń ṣe. The same thing dẹ̀ ní ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin oníṣègùn, ẹ̀yin ní babaláwo, tó dẹ̀ jẹ́ pé a rí nínú yín tí wọn ò bá wa ṣe, tí wọ́n sọ pé rárá. Ìyí tó dẹ̀ mẹ́lòmíì sọ pé rárá nínú wọn ni wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ló jẹ́ wípé gbogbo ohun tó ní tó fi ń ṣagbára, ó ti fi gbogbo àṣírí yẹn, ó ti fi ṣiṣẹ́ fún àwọn olóṣèlú pátápátá. So kò sí agbára lọ́wọ́ ẹ̀ mọ́. Bóun gan bá kọjá yìí ẹ̀ jù, olóṣèlú tó ṣiṣẹ́ fún yẹn láàránṣẹ́ wá pé ẹ lọ mú ẹgẹ́ orí ẹ̀. Ẹ̀yin lẹ fẹ́ dín yín lẹ̀. Bàbá mi olóògbé Olúgbénga Adébóyè, kọ́lọ́n kó fi ọ̀run kẹ́, ó kọ orin kan nínú ìjìnlẹ̀ ọ̀rọ̀ ẹ̀. Ó ní ọ̀rẹ́ ní kọ̀lọ̀kọ̀lọ̀ kúkú ń ṣe pẹ̀lẹ́ dìyẹ o, ọ̀rẹ́ ní kọ̀lọ̀kọ̀lọ̀ kúkú ń ṣe pẹ̀lẹ́ dìyẹ o. Ó tiẹ̀ tún bẹ̀rù ó gbé pupa orí rẹ̀, iná ló ṣe bí. Àkùkọ lójó yé kọ̀lọ̀kọ̀lọ̀ pé ó gbé orí òun kì í ṣe náà. Kọ̀lọ̀kọ̀lọ̀ wá tọ́wọ́ orí pódùn ṣó tán àbí ó tán o. Yorùbá náà ni ó. Ẹ pín ẹ ṣí ẹ, kí ló dé? Ẹ̀yin oníṣègùn, ẹ̀yin babaláwo, ẹ̀yin adáhunṣe, ẹ̀yin fúnra yín lẹ sọ fún àwọn olóṣèlú yẹn wípé ó gbé orí yín ò kì í ṣe náà o. Àwọn olóṣèlú ti wá tọ́ wò, wọ́n rí pé ó dùn, wọ́n wá pa yín jẹ bó ṣe wù wọ́n. Ẹ̀yin fúnra yín gan ẹ̀ lẹ́nu mọ́, ẹ̀ lẹ́nu ọ̀rọ̀ mọ́. Ẹ ti sọra yín di àríjẹ nídìí mọ̀dàrú. Ẹ̀yin tí èmi dẹ̀ ń bá wí ni wípé ẹ bá mọ̀ wípé ẹ fẹ́ bá wa ṣe, ẹ dúró yín jẹ́, ẹ má wulẹ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ pé ẹ ń bọ̀ lọ́rọ̀ Yorùbá Nation. Ẹ dúró yín. Ẹ mi ò wá ṣẹlẹ̀ pé lẹ́ni mi ò torí pásítọ̀ wá, mi ò torí ìmáàmù wá, mi ò torí àfáà wá, mi ò torí ṣèyíkì kankan wá. Mo wá torí ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, either you are babaláwo or oníṣègùn or oníṣẹ̀ṣe. Àtẹ̀yìn tẹ̀ ń jọ ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀, àtẹ̀yìn tẹ̀ ń já ewé já egbò, ẹ̀yin la máa bá nídìí kẹ́ ẹ parọ́ gbowó. Ẹ fẹ́ ṣoògùn ìbọn, kán gbébọn yẹn sára ewúrẹ́, pọ́sà ewúrẹ́ tàkìtì ló bá kú. Ọlọ́run ló ní kó má jẹ́ èèyàn náà gbé sí lọ́rùn tán yìnbọn pa, ló bá tán náà nìyẹn. Ẹ̀yin la máa bá nídìí ẹ̀. Ẹ̀dẹ̀ ti gbowó tó jówó, ẹni gba 500,000, ẹni gba 700,000, ẹni gba millions nínú yín. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ará diaspora ń ké tán-tán-tán-tán nítorí gbogbo àwọn itú tẹ̀ ń pa wọ̀nyí, tó dẹ̀ pé gbogbo ohun tẹ̀ ń ṣe kò sí nínú ẹ̀ tó múṣẹ́ tó jiná tó kó. Tí ẹ bá mọ̀ pé ẹ níṣẹ́ ṣe, ẹ rọra fi gbogbo ẹ lẹ̀, ó sàn kẹ ẹ má tiẹ̀ dá sí. Kò sẹ́ni tó fẹ́ mú yín. Adébóyè ò dá sí, Kúmúyì ò dá sí, kí ló tún jẹ́ kó àpọ̀lọpọ̀ wọn ni ò dá sí. Àlù wọn pa, àdẹ̀ ní fún okùn fún wọn lọ́rùn. Ó sàn tẹ́yìn náà bá jáwọ́ tẹ́ ẹ̀ bá dá sí, ju pé kẹ́ ẹ wá síbẹ̀ kó wá jẹ́yìn tí à ń sọ wípé wọ́n fi ẹ̀sìn kó wa lọ́bẹ̀ lọ, pé wọ́n gba ẹ̀sìn tí yín yẹn lọ́wọ́ tiwa, kó wá jẹ́ ẹ̀yin yẹn gangan gangan lẹ wá fẹ́ wá máa tàn wá, ẹ̀yin gangan lẹ wá fẹ́ wá dùpù wa. Àbà kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó bù àyà, ó kù díẹ̀ káàtó. Ẹ má ṣì mí gbọ́ o. A sì rí àwọn ojúlówó awo tòótọ́, awo jẹ́gẹ́lẹ́, awo funfun Awo tó dúró lórí òtítọ́, awo tó ń fi òtítọ́ ń ṣe tọ̀sán àti òru, tó fi ti Olódùmarè ṣáájú. Odù Ifá kan ló sọ bẹ́ẹ̀, òní bí jíjí tí ènìyàn bá jí láyé, kó kọ́kọ́ fi ti Olódùmarè ṣáájú, torí Ọlọ́run ọba ló ní gbogbo ìgbà, ló ní ọ̀la, òun ló mọ̀la. Àìmọ̀ fáńkì mi, ó mà ṣe, ó mà ṣe o. In tí ò dáa ò lórúkọ méjì, kò dáa náà ni. Complain pọ̀ jù lórí gbogbo ẹ̀yin onírọ́ tẹ́ pera yín lóníṣègùn, tẹ́ jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń lu ẹni ní jìbìtì. Ah, mowó wá, mo lè dára ẹ lu eléyìí náà, mowó wá, mo lè pa itú méje. Eléyìí tó parọ́ òun lóyin, èyí tó parọ́ mo lè ṣe bọ́ǹbù, èyí tó parọ́ mo lè ṣe ẹhin kí n sọ́lu lẹ́kọ́jọ́. Onírọ́ ni gbogbo yẹ, yé rọ́pa, yé tàn wá. Ó lè ní gbogbo yín bá ń sá, ẹyẹ wàá tàn. Tẹ́ ẹ bá ní Yorùbá ń dá sí, ẹ fi Yorùbá Nation sílẹ̀, ẹ yé lu jìbìtì kiri. Ẹ ó yẹ kó rí bẹ́ẹ̀ náà nígbà tó jẹ́ pé ẹ̀yin ojúlówó awo, ẹ̀yin awo gidi tí Ọlọ́run gbà fún, ẹ̀yin oníṣègùn tí Ọlọ́run gbà fún, ẹ̀yin adáhunṣe tí Ọlọ́run fún ní iṣẹ́ ṣe lójú méjèèjì, nígbà tó jẹ́ pé gbogbo yín forí mù síbì kan tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ jáde, nígbà wo làwọn kan ò ní wá gbaṣẹ́ yín ṣe tí wọ́n ní máa fi yín parọ́ jẹun? Ńgbò bá yá, àwa ní trust gan nínú yín mọ́. Gbogbo ẹ̀ náà ti kọ̀ sílẹ̀ tí wọn ò ṣe mọ́ iná. Ìwọ̀nba èyí tẹ́ ẹ tún mọ́, ẹ forí mù síbì kan, àwọn kan jáde sí wọn parọ́, wọn fi orúkọ pé àwọn jáláwo, báwọn tó níṣẹ̀ṣe, wọ́n fi ń jẹun, wọ́n fi ń bà yín lórúkọ jẹ́, wọ́n fi ń bà yín lójú jẹ́. Kí ló dé, ẹ̀yin ọmọ Yorùbá? Kí ló dé? Ṣé dandan ni? Ibi tí ẹ ya ọ̀dàlẹ̀ ilẹ̀ Yorùbá dé nínú ẹ̀yin tẹ́ pera yín ní babaláwo, tẹ́ pera yín lóníṣẹ̀ṣe, tẹ́ pera yín lóní, gbogbo wọn ni mo kó papọ̀. Mi ò yọ ẹnikẹ́ni sílẹ̀ nínú wọn. Àti ìyá Ọ̀ṣun o, àti ìyá Ṣàngó, àti oní gbogbo ẹ̀, gbogbo yín tó bá ṣàtìmọ́ ilé tó ń ṣe nínú ẹ̀, it's your own cup of tea. Ẹ̀yin lẹ́mọ̀, gbogbo yín pátá la kó papọ̀ tèmi ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Kí ló dé nínú yín bí tẹ́ ẹ balẹ̀ jẹ́ dé, tẹ́ ẹ ya ọlọ̀tẹ̀ dé? Ṣe bá gbọ́ categorically pé wọ́n gbé lára yín dání wá sílé Sunday Ìgbòho lọ́jọ́ tí wọ́n wá pààyàn nínú ilé ẹ̀? Ṣe bá gbọ́ bẹ́ẹ̀? Yorùbá, agbúrò yín nínú yín ló ń sọ wípé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Ṣe bá gbọ́ gbogbo ẹ̀? Tó bá jẹ́ pé lótìtọ́ ẹ ní ẹ̀yin fúnra yín dá ara yín lójú, kí ló dé tí ìyà ń jẹ ìran Yorùbá lásìkò yìí, tẹ́ ẹ̀ ti sa in tó wà lọ́wọ́ yín, tẹ́ ẹ̀ sá kẹ́ jẹ́ kí Yorùbá tiẹ̀ mọ̀ bí wọ́n ṣe ń bẹ̀rù Yorùbá tó ní gbogbo Áfíríkà, ipe tó bá sọ àwọn ẹ̀yà tó lóògùn, tó ní nǹkan tó ń pè ní oògùn jùjú, traditional power nínú ẹ̀yà Áfíríkà, wọn ò lè fọwọ́ rọ́ ẹ̀yà Yorùbá sẹ́yìn. Ṣùgbọ́n kí ló dé tẹ́ ẹ̀ prove ẹ̀ fáyé rí, tó jẹ́ pé kẹ́ ẹ máa parọ́ kiri? Ẹ bá ibi tó tiẹ̀ dùn mí sí, ẹ wàá so gbogbo ẹ̀, so lẹ̀kẹ̀ mọ́rùn, so ẹyọ owó mórí, so gbogbo ẹ̀ mọ́ dì í, ẹ wàá bọ́ sórí kíní, ẹ máa pariwo, ẹ agbára wà, a máa jagun, a máa ṣe gbogbo ẹ̀. Ẹ máa fọ ẹnu lásán, ẹ máa fi ya ẹran sọ́bẹ̀. Go and stop. Nobody is begging you. Àbẹ̀yìn wípé dandandandan ẹ̀yin oníṣẹ̀ṣe kẹ́ máa bọ̀ wá bá wa ṣe Yorùbá Nation. No wonder táwọn mùsùlùmí kan ṣe ń pariwo kiri pé tí Yorùbá bá dá dúró tán, ẹ̀sìn àbáláyé nìkan ni gbogbo afẹ́ máa ṣe, ìbọ̀rìṣà la fẹ́ máa ṣe. No wonder táwọn kan fi ń sọ bẹ́ẹ̀, because ilẹ̀ Yorùbá is a land of freedom. Bó bá wù ẹ́, tó bá sọ wípé ẹ̀sìn àwọn China ló fẹ́ lọ mú wá, Buddha, ṣé Buddha náà ń sìn bẹ́ẹ̀ àbí Hindu? Buddha, tó bá sọ pé ẹ̀sìn Buddha náà fẹ́ lọ gbé wá, ẹ lọ gbé wá kó wá máa sìn nílẹ̀ Yorùbá. Kò sẹ́ni fẹ́ mú ẹ tí ò bá ti tako àlàáfíà ará ìlú. This is Yorùbá land, a land of freedom, freedom of everything. As far tó o bá ti ṣẹ̀ sófin ìran Yorùbá, o free. Bó bá wù ẹ́, lọ mú Hinduism wá, wá máa sìn déédéé wa ló ṣe. Bó bá wù ẹ́, mú mùsùlùmí, ẹ̀sìn wo ló Tao, ìkan tún jẹ́ Taoism, I don't know how it is, lọ mú wá. Buddhism, lọ mú wá. Spiritism, lọ mú wá. Judaism, lọ mú, name it. Irú religion tó bá wà, go and bring them. Jọ́sìn yẹn déédéé. Tó o bá ti ṣẹ̀ sófin ìran Yorùbá, you are free. So tí Yorùbá bá a ṣe tó lè ní, I am more than 40 years in age.
I am above 40 years in age, 40 years plus. Kí ni mo fẹ́ mú jáde ni wípé láti ọjọ́ tó ti bí mi tí mo ti kéré, láti ọmọ ọdún 1 títí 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 mo fi wá gbọ́n, tí mo fi bẹ̀rẹ̀ primary school, tí mo fi jáde secondary school, tí mo fi débi tí mo délé ní, mi ò gbọ́ pé wọ́n ja ìjà ẹ̀sìn ní ìran Yorùbá rí, pé mùsùlùmí àti kírísítẹ́nì kọlura wọ́n ń jà. Mi ò gbọ́ rí, mi ò fi etí mi gbọ́ rí, mi ò fojú mi rí rí ní ilẹ̀ Yorùbá pé wọ́n ja ìjà ẹ̀sìn ní ilẹ̀ Yorùbá rí. Tá mi ò rí rí, mi ò gbọ́ rí, mi ò gbọ́ nínú ìtàn rí. Ṣé Ìbàdàn ló ti ṣẹlẹ̀ ní tàbọ̀yọ́, àbábẹ́òkúta, àbẹ́kọ̀ọ́, àbí l'Ondo State, tó jẹ́ pé tó bá tún ṣe ọdún sálà, èmi gan máa tún lọ lé àwọn mùsùlùmí, máa tún lọ jẹun níbẹ̀? Mi ẹ má sọ pé mo jẹ́ olójú kòkòrò, lẹ́yìn kan máa sọ pé olójú kòkòrò ní í sìn. Ah, neighbor wa, nígbà táwa náà bá ṣe Christmas, àwọn náà wá, wọ́n wá jẹun lọ́dọ̀ wa. Táwa wà ní jẹ tiwọn ni, àwa náà jẹ tiwọn náà. Ẹ ìfẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, ìfẹ́ ni, peace. Everybody, we are doing everything peacefully. Christian á ṣe nǹkan, á fún àfáà, á fún ìmáàmù níwèé pé mò ń ṣe nǹkan, ìmáàmù á dẹ̀ wá anáwó anọ́ra. Àwọn mùsùlùmí náà á ṣe nǹkan, wọ́n á send the invitation sí pastor, pastor náà á bá wọn ṣe. That is how Yorùbá is. Kí wá ṣe sí i lẹ̀rú ṣẹ̀fẹ̀ bá ẹ̀yin kan yín pé tẹ́ tó bá gba Yorùbá nation tán, ẹ̀sìn àbáláyé nìkan náà fẹ́ máa ṣe. Kò sẹ́ni tó ṣẹ̀sìn àbáláyé. Èmi as a person, mi ò lè padà lẹ́yìn Kristi tèmi ti mọ̀. I believe in Christ. I love God. I love Christ and I'm worshiping Christ. Nothing will change it. Ṣùgbọ́n mo máa mú topic kan wá fún yín: ìyàtọ̀, difference between tradition and religion. Ìyàtọ̀ wà nínú méjèèjì pọ́nbélé, or kí n pè ní culture and religion. There is difference between the two, culture and religion. Ìyàtọ̀ wà nú ẹ̀. Máa wá fún yín ní topic yẹn lọ́tọ̀ ní gàbádáyà. Ẹ má jẹ́ kí ìyẹn kàn fi kó yín lọ́bẹ̀ lọ, kí yẹn dúró bẹ́ẹ̀. Mo padà sọ́dọ̀ yín, ẹ̀yin babaláwo oníṣẹ̀ṣe gbogbo ẹ̀. Ẹ má ṣì mí gbọ́, àwọn ojúlówó aláwo sì wà tí wọ́n dẹ̀ máa ń ṣe òtítọ́ nínú gbogbo ọ̀nà. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan, tẹ́ bá rí wọn, wọ́n lè má kó aṣọ ògùn sọ́rùn, wọ́n lè má ṣe lẹ̀kẹ̀ sórí, wọ́n lè má kó gbogbo kinní wọ̀nyẹn. They may not use it, wọ́n lè má lò ó, ṣùgbọ́n jẹ́jẹ́ lọmọ Èkó wọn ń lọ, jẹ́jẹ́ lọmọ Èkó wọn ń lọ. Tẹ́mi dẹ̀ ń gbìyànjú láti sọ ni pé tí ẹ̀yin tí ẹ jẹ́ ojúlówó awo, tẹ́ ẹ bá kọ̀, tí ẹ bá kọ̀, tẹ́ ẹ ń wòran, tẹ́ ẹ dìde, àwọn onírọ́, àwọn elékèé, wọ́n máa wá ba orúkọ yín jẹ́, wọ́n á bójú yín jẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá nation yìí, débi wípé kò sẹ́ni tá gbàgbọ́ nínú yín mọ́, kò sẹ́ni tá gbàgbọ́ nínú yín mọ́. Ìgbọràn wọn ló sàn ju ẹbọ rírú ni. Gbogbo ẹ̀yin eléke tẹ́ pera yín ní aláwo, ẹ má dẹ̀ ṣì mí gbọ́, ọ̀pọ̀lọpọ̀ yín yẹn ní aláwo lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ yín yẹn lóníṣègùn lóòótọ́, ṣùgbọ́n gbà tó jẹ́ pé ní tó yẹ kẹ́ ẹ jẹ ti jẹ́, ọ̀pọ̀lọpọ̀ yín ti jẹ èèwọ̀. Ológun ò ṣe jẹ́ lọ́wọ́ yín mọ́. Nígbà tẹ́ dẹ̀ mọ̀ pé kò jẹ́ lọ́wọ́ yín, kí ló dé tẹ́ fẹ́ máa parọ́ lórúkọ Yorùbá nation, tẹ́ fẹ́ máa fi ba nǹkan jẹ́? Ẹlẹ́ṣọ̀gùn bọn, wọ́n gbé sára ewúrẹ́ gbòòsà, ewúrẹ́ sùn lọ ni. Ó di pé ká máa jẹ ewúrẹ́ lọ yùngbà, ká máa jẹ ewúrẹ́ lọ yùngbà. Gbé sára ẹdìyẹ lóò, ẹdìyẹ fọ́ká, wọ́n ní kán roast ẹ̀, wọ́n ní kán roast ẹdìyẹ. Adẹ̀bẹ̀ sí ní roast ẹdìyẹ, à ń gbádùn ẹdìyẹ lọ. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ká ti gbé sọ́rùn kíwọ náà àyà kù ẹ́ ò jáde oní yẹ́s, èmi rèé, mo tó bẹ́ẹ̀, mo jù bẹ́ẹ̀ lọ. Wọ́n gbébọn fún ilẹ̀ ló lọ straight idem dem ló máa dún nílẹ̀ bí ìgbà tí erin bá wó, wàá gbọ́ dẹ̀m, ó parí nìyẹn. Tẹ́ ẹ bá mọ̀ yìí pé ẹ ní kankan ṣe, ẹ lọ jáwọ́ nínú ìwà ibi tẹ́ ẹ̀ ń wù yẹn. Ẹ má fi ẹ̀mí ẹni àwọn ẹni ẹlẹ́ni, ẹ má fi tàfàlà. Ẹ̀yin babaláwo èké, olè, onírọ́, oníjẹkújẹ, ẹ̀yin babaláwo onísàkámàjẹ, babaláwo Facebook, olè ní gbogbo yín, ẹ lọ jáwọ́. Mi ò bẹ̀rù yín o, mi ò bẹ̀rù yín. Ara lẹ lè pa, ẹ lè pa ẹ̀mí. Ẹ̀mí yẹn, ẹni tó ní ó ju gbogbo ẹ̀dá lọ, òun ni Ọlọ́run Olódùmarè, ọba tí ń jẹ́ Allah.
Ọba tí jẹ́ Allah, òun nìkan lèmi bẹ̀rù. Ṣùgbọ́n ìyẹn sọ pé kí n má fi ọ̀wọ̀ fún ẹ̀yin ojúlówó oníṣègùn. Tó bá wà lára wọn, ti mọ̀ ọ́n sì wá mọ̀ pé wọ́n ni mò ń bá sọ̀rọ̀. Ẹ̀yin tí ẹ fi ti Olódùmarè ṣáájú, ẹ̀yin afíjú awo tó fi ti Olódùmarè ṣáájú nínú gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, mo gbóṣùbà fún yín, mo júbà yín o, torí bọ́mọdé bá júbà fágbà, ó di dandan kí bà ó ṣẹ ni. Mo júbà yín lótìtọ́ àti ní òdodo, ṣùgbọ́n ẹ má sùn, ẹ má fọwọ́ lẹ́rán. Tẹ́ ẹ bá fọwọ́ lẹ́rán, àwọn kan ti ń jáde, wọ́n ti ń bà yín lójú jẹ́, wọ́n ti ń jáde, wọ́n ti ń ba orúkọ Ifá jẹ́, wọ́n ti ń jáde, wọ́n borúkọ ewé jẹ́, wọ́n borúkọ egbò jẹ́ mọ́ yín lọ́wọ́ o. Torí pé kí dẹ̀ ni ẹ fi ọwọ́ lẹ́rán, ẹ ń wòran. Odù Ifá kan ló tún sọ wípé àgbà ò ní wà lọ́jà kó rí ọmọ tuntun ó wọ̀, adíá fún abiyamọ tó pọn ọmọ ẹ̀ sẹ́yìn torí ẹ̀ wọ́ sẹ́gbẹ̀ẹ́. Nígbà torí ẹ̀ wọ́ sẹ́gbẹ̀ẹ́ ni àwọn màmá kan wá ń lọ, àwọn màmá àgbàlagbà, wọ́n wá rí pórí yẹn wọ́ sẹ́gbẹ̀ẹ́, wọ́n wá ní ọmọ dúró, jẹ́ ká bá ẹ ṣe orí ọmọ rẹ dáadáa. Náà bá ṣe orí yẹn dáadáa, ló bá tò, ló bá wá ń lọ, ló bá sọ pé ẹ ṣeun màmá, àgbà yín á dalẹ̀. Mo mọ Ifá kìbàjẹ́. Ọlọ́gbà òkè ń wà lọ́jà kórí ọmọ tuntun wọ́n náà sọ. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, torí àwọn ìyá kan wà tó jẹ́ pé ògbójú oníṣègùn ni wọ́n. Ẹ wà ní ilẹ̀ Yorùbá yìí, ẹ dá sí ọ̀rọ̀ àbá yín jà, àmú yín sí i, torí tó wà nílẹ̀ is a matter of determination, is a matter of decision. Tó bá pinnu lọ́kàn yẹn pé lótìtọ́ ìyà ń jẹ àwọn ènìyàn mi, ẹ jẹ́ kí n tì wọ́n lẹ́yìn, ó wù ẹ́ ni, Ọlọ́run fi sí ẹ lọ́kàn ni. Tó bá dẹ̀ sọ pé rárá rárá, ibi táwọn olóṣèlú mi ń lọ tí mò ń ṣe oògùn fún, ibẹ̀ lèmi náà ń darí sí, ó wù ẹ́ ni, with pleasure. Ṣùgbọ́n táwa sọ ni wípé àwọn kan ń bà yín lójú jẹ́, òtítọ́ máa farahàn. Orin tí mo kọ lẹ́kùn ní òtítọ́ ni yóò gbẹ̀yìn ayé, òtítọ́ ni yóò gbẹ̀yìn lọ́run, òtítọ́ àtọ́wà ògòkè àgbà o. Òtítọ́ ló máa gbẹ̀yìn gbogbo nǹkan láyé. Lọ́jọ́ tó bá pa ojú dé, tó mímọ́, tí mímí ẹ̀ dáwọ́ dúró, tí dókítà sọ pé I am sorry, it is finished, tó dẹ̀ finish fún ẹ, òtítọ́ ló máa gbẹ̀yìn. Ó kù ẹ́, ó kù òtítọ́ ẹ gẹ́gẹ́ bí aláwo. Ó kù ẹ́, ó kù òtítọ́ ẹ gẹ́gẹ́ bí oníṣègùn. Ó kù ẹ́, ó kù òtítọ́ ẹ gẹ́gẹ́ bí adáhunṣe. Òtítọ́ ni yóò gbẹ̀yìn ayé, òtítọ́ ni yóò gbẹ̀yìn lọ́run, òtítọ́ àtọ́wà ògòkè àgbà o. Òtítọ́ ló máa gbẹ̀yìn gbogbo nǹkan. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ jáwọ́ nínú nonsense tẹ́ ẹ̀ ń ṣe. Kẹ́yẹ́ lu jìbìtì kiri, kẹ́yẹ́ parọ́ fún àwọn èèyàn kiri. Mo lè sọ ilé ìdílẹ̀, mo lè já bíríìjì, mo lè sọ ọtí bí ṣe, mo lè ṣe tọ̀hún. Kí ni kí la rí mú bọ̀ ń díẹ̀? Kí lẹ mú jáde ń díẹ̀? Gbogbo ìlérí yín, gbogbo ìhàlẹ̀ yín, a máa ra gbá, a máa ra àwo. I was so surprised, mi ò understand. Orógbó, a rí iṣẹ́ tó jẹ́ pé orógbó kékeré yìí tó máa ṣe, this small orógbó, èmi ń jẹ́ ni o, ẹ má rò pé ní tí mo fi ń ṣe inú ilé mi máa ń jẹ́ ni o. Dókítà wa ló sọ pé ó dáa ká máa jẹ́ o. Àwọn tó mọ̀ nípa therapy wọ́n ní a máa jẹ́. Kí n lè ṣe kí n má jẹ́ kan lójúmọ́. Kẹ́ ẹ ṣọ́ra yín o. Bó ṣe wà yìí, iṣẹ́ tó ń ṣe nínú àgọ́ ara kò kéré o, pàápàá jùlọ fọmọkùnrin. Bó o bá ní ikọ́, òun rèé, omi ọsàn mi rèé. Tó bá ti ní ikọ́, àtòun àtomi ọsàn àti bíi tọ́mtọ́m ló papọ̀ kó jẹ́, ikọ́ ẹ̀ sá lọ nìyẹn, ló bá parí. Tàbí bóyá o ṣe kàtá or whatever, ó tán nìyẹn. Iṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tí ò kéré ni. Ìwọ wá fẹ́ ṣiṣẹ́ fún yàn tó jẹ́ pé gbogbo ohun tó fẹ́ lò ó ju orógbó kan ṣoṣo yìí, o ní kó lọ mú 20,000 wá, o ní kó lọ mú 50,000 wá, o ní kó lọ mú 100,000 wá. Tó bá tiẹ̀ jẹ́ pé o gba 100,000 yẹn lọ́wọ́ ẹ̀, tí n tó ṣe tó wá jọjú, ìbá tiẹ̀ tún dáa. Ẹ tún wá ṣiṣẹ́ ń dé, èké, irọ́ lẹ́tùn bá ń bẹ̀. Ó ṣe jọ onírọ́pọ̀, ẹnìkan nírọ́pọ̀, irọ́pọ̀, irọ́ náà tún bá nídìí ẹ̀. Wọ́n mà ṣe o.
Láti round up ọ̀rọ̀ mi, because I've spent 33 minutes and I am giving room for people to call in before we round up. A fẹ́ kí program yìí ju wákàtí kan lọ, ó pẹ́ jù nìyẹn. Màá ṣí ojú òpó yẹn kí àwọn èèyàn pè kán dá sí i. Mo sì off nọ́mbà yẹn sìn, tí bá ti tan data fún ẹ, bẹ̀rẹ̀ sí ní pè lójú méjèèjì kẹ́ ẹ dá sí i. Bóyá ohun tó ń ṣẹlẹ̀ yẹn, bóyá inú yín gan dùn sí ni o, kò yé mi. Gbogbo irọ́ táwọn babaláwo, àwọn tó pera wọn ní babaláwo, tó ń pera wọn lóníṣègùn, pera wọn ní gbogbo ẹ̀ tó ń pa kiri. So kẹ́ ẹ dá sí o, torí eléyìí ó bà mí lọ́kàn jẹ́, ó bà mí lójú jẹ́, ó bà mí ní gbogbo ara jẹ́ ni. Ìmọ̀ tí mo lè ṣe, ọkàn mi bàjẹ́, inú mi ò dùn, ilé tàn yín.
Power on.
Inú mi ò dùn.
Bluetooth mode. Paired.
Nínú wọn lè ó kéke ẹni tó mọ̀ ọ́ pa tó mọ̀ ọ́ bò. Ọlọ́run ọba nìkan ní gbọ́kọ́ lọ́wọ́ olúwa rẹ̀. Èèyàn tó bẹ̀rẹ̀ tí wọlé òkété. Elédùn àwọn òkòkò di olúwa rẹ̀ lẹ́yìn rẹ̀. Èèyàn kò yé jẹ́ mọ́ fòótọ́ ló gbà.
Òtítọ́ ni yóò kẹ́yìn ayé, òtítọ́ ni yóò kẹ́yìn lọ́run, òtítọ́ àtọ́wà ògòkè àgbà.
Ọṣẹ ìtura lálágbàwí láyé. Àtùpà ògo lólùgbòhùn lọ́run. Gbogbo àníyàn o, gbogbo ẹ̀bẹ̀, gbogbo àdúrà wa ti gòkè sọ́run. Òtítọ́ àtọwà ògòkè àgbà.
Mo ti pín ní nọ́mbà yẹn, ẹ̀yin tí ẹ bá fẹ́ pè.
Ni yóò kẹ́yìn ayé.
Òtítọ́ ni yóò kẹ́yìn lọ́run, àtọ́wà òkè àgbà.
Òtítọ́
Òtítọ́ ni, kò sí nǹkan méjì tó gbé ẹ̀sìn ìṣẹ̀ṣe Yorùbá dúró ju òtítọ́. Ìwọ tó bá pera ẹ lóníṣègùn, tó pera ẹ ládáhunṣe, tó pera ẹ lóní babaláwo, tó dúró lórí òtítọ́, ó tanra ẹ ń jẹ ni. Òtítọ́ ló máa kẹ́yìn ayé, òtítọ́ ni ó gbẹ̀yìn lọ́run, òtítọ́ ló máa tọ́ wa gòkè àgbà. Ẹgbẹ́ òsókè, mo gbádùn.
Ẹ káalẹ́ o, bàbá Ọmọlúkà, ṣàlàáfíà lẹ́wà?
Ẹ káalẹ́ mọ́. Ọpẹ́ ni fún Ọlọ́run. Ẹ gbóhùn sókè, àwa lórí ètò.
Olúwa ṣeun. Ṣe rí ètò tẹ́ gbé kalẹ̀ yìí, ètò ńlá gidi gbáà ni.
Ẹ ṣé, màmá mi.
Ètò ńlá gidi ni, ètò ńlá gidi gbáà ni.
Ẹ ṣeun, màmá mi.
Lọ́wọ́lọ́wọ́ yìí, ní ìjẹrin bí ìjarùn, mo rí àáfàá kan. Àáfàá yẹn máa dárúkọ ẹ̀.
Ẹ má dárúkọ, ẹ tiẹ̀ má dárúkọ.
Àáfàá Bàlàlà, bó ṣe wà nínú àwọn àáfàá ló wà nínú àwọn Kírísítẹ́nì, ló wà nínú àwọn oníṣègùn wa náà tí wọ́n ń gbá wa káàkiri gbogbo àgbáyé. Àáfàá yìí, àáfàá Bàlàlà ló ń pè lórí Facebook, ṣéèkì ló ń gbórúkọ ẹ̀. Mo pè lórí aago, mo ní mo fẹ́ ṣe nǹkan báyìí. Ó ti gbowó lọ́wọ́ mi, ó ti send account. Láti ìjárùn mo ti ń pè kó gba aago mi mọ́. Láti ìjárùn ni mo ti ń pè kó gba aago mi.
Oh God.
Bó ṣe wà nínú àwọn àáfàá ló wà nínú àwọn oníṣègùn, ló wà nínú àwọn Kìrìsìtẹ́nì tó kórè Facebook. Irọ́ ti pọ̀ jù, irọ́ ti pọ̀ jù. Àáfàá Bàlàlà ló ń pè, ṣé kí àáfàá Bàlàlà ni? Yeah. Tó bá ń sọ wàásù báyìí lórí Facebook, ẹ fẹ́ lè ní àwọn ló máa tán gbogbo ìṣòro ilé ayé yín. Láti ìjarun tí mo ti ń pè kó gba aago mi.
Ó dẹ̀ ti gbowó.
Òótọ́ ni program tẹ́ gbé kalẹ̀ yìí, program gidi ni. Ẹ bá wa kéde fún wọn, irọ́ ti pọ̀ jù.
Ẹ ṣeun, màmá.
Ẹ ṣé, bàbá mi.
Ẹ jẹ́ ká tún gbà pè mí: 07046092484, 07046092484. WhatsApp only. Ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè, ẹ pè. Mò ń retí ìpè yín, mò ń retí ìpè yín. Yes, network yẹn stable bẹ́ẹ̀ yẹn. Ẹ pè, ó stable bẹ́ẹ̀ yẹn, ó stable, ó stable. Mò ń retí ẹ. Ẹ pè. Wọ́n lé àfa bàlàlà, àfa bàlàlà. Ńgbà téèyàn kan bá ń jẹ́ bàlàlà, ẹ mọ̀ pé bálabàlà náà ni ó mọ̀ ṣe ní. Èmi ò tí ẹ̀ dájọ́. Ẹ dákun, ẹ má nèlì mi o, ẹ má nèlì mi o. Ẹ dákun, ẹ̀bẹ̀ mo bẹ̀ yín o. Bàlàlà.
This one funny o. This one jọ mí lójú. This one jọ mí lójú. Ẹgbọ́n sókè.
Ọmọ níta ilé adá o.
Ẹ ṣeun, àmì àṣẹ Èdùmàrè.
Ayẹ o.
Àmì àṣẹ àtẹ̀yìn náà.
Ilẹ̀ Yorùbá àgbè ẹ́. I love your program and I love the way you listen to corrections. I love how you are upgrading. Mo fẹ́ fi few minutes sọ fún àwọn agitator tó jẹ́ tòótọ́ bí ẹ máa ṣe ọ. Bíbélì sọ pé ó ní èmi ń bọ̀ kọ́kọ́.
Èrè mi ń
Ó ní èrè mi sì ń bẹ pẹ̀lú mi. Ó ní láti sọ fún olúkálùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ yóò ṣe rí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tòótọ́ ní agitator, ẹ ṣáà máa ṣe lọ. Ẹ ṣáà ẹ jẹ́ ká máa wo Kristi aláṣepé ìgbàgbọ́ wa. We know we are heading somewhere. Ó dẹ̀ kẹ́yìn tẹ́ ẹ turn Yorùbá nations to fracas. Ẹ ṣáà máa ṣe lọ náà. Èrè náà wà fún yín náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́, ẹ máa ṣe lọ, ẹ máa búra yín. Ẹ jẹ́ káwọn Fúlàní kan máa ṣàṣì yín, kàṣàṣì wọn kó dẹ̀ máa mú yín. Bíbélì sọ pé ó ní ibi tó bá dé, tó bá kí wọn pé àlàáfíà fún yín, tó sọ pé kò sí àlàáfíà, ó ní shake the dust of your foot, ó ní kò shake ẹ̀ kó kúrò mẹ́. It doesn't turn you to hooligans. It doesn't say you should just be talking blasphemies online. Kẹ́ ẹ máa búra yín. It doesn't turn to that. Bàbá Professor Banji ti sọ̀rọ̀. Ó ní ẹnu Yorùbá ò lè kù láéláé. Ó ní some will be for A, some will be for B. Ó ní we are heading somewhere, all of us. We are heading somewhere. Only one thing mo believe pé even though if anybody bá mú abínú kọ́ lu àdàbí àdàbí tó bá jẹ́ báyìí, kó dẹ̀ mẹ́nu kúrò mẹ́, kó dẹ̀ fẹ́ẹ̀sì nǹkan tó ń ṣe. Look, I don't want to mention name. I could see some. Mo rí èèyàn kan nínú tó jẹ́ pé wọ́n bu bubu lọ́rùn láì tó bá ti wọ orí kìíní ẹ̀ báyìí. A ní òjì sọ̀rọ̀ ó ti jẹun. A ní Yorùbá nation is purely meant for his station and that is what he is doing. And he is doing it. But some of you are turning it, ẹ wá sí Europe ẹ gbà, ẹ wá sí America ẹ gbà. You have turned it to a boomerang. Look at how the light started, ó ń glow, ó ń glow, ó dá àárín kan, ó fẹ́ kú, àwọn kan tún gbé láti bẹ̀. Wọ́n wá gbé débi tá a wà ẹ́, èyí kan ti wá turn ẹ̀ tó fún aka. Ẹ báyìí, bó ṣe ṣó báyìí, wàá ṣáà búyàn ṣá. Bó bá dẹ̀ ti búyàn báyìí, àwọn èèyàn á pọ̀. A lot of people will be on your platform. Wọ́n máa finá sí lẹ́ni tó rí, tó mọ̀ rí, tó mọ̀ yá ẹ̀, tó mọ̀ bàbá ẹ̀, tó kọ̀ jẹ́ pé Yorùbá ló pa gbogbo wa papọ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní búra yín, ẹ máa sọ mọ́nàmọ́ná. Eléyìí tó kẹ́ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa ẹ̀ ní sọ̀rọ̀. Tẹ́ bá dẹ̀ wò ó, gbogbo bẹ́ẹ̀ ṣe ń búra yín, ẹ̀ ní one thing kan báyìí tó jẹ́ evidence. Abstract ní gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátápátá. You don't have one fact to say this is what that person do. Ó tẹ́ bá ti sọ̀rọ̀ nǹkan tí ò yẹ ẹ tí àdàbí sí àdàbí tó bá jẹ́ pé tòótọ́ Yorùbá nation ni ìwọ arákùnrin arábìnrin ṣe lóòótọ́ o ní ilẹ̀ Yorùbá ò ní bí ẹ tó bá ti sọ yẹn lẹ́nu kúrò mẹ́ jẹ́ ká fèsì lọ bá ń ṣe. Adá fún ọmọ Lúkà, ṣé ọ̀rọ̀ máa ṣe bó ṣe ń ṣe lọ? I love your program today. You went straight. Ní Bíbélì pé nínú àwọn ènìyàn mi láti yá àwọn ẹni ìkà. Wẹ́dà babaláwo, èèyàn kan máa wà mẹ́. Wẹ́dà mùsùlùmí, èèyàn kan máa wà mẹ́. Bó ṣe kìrìsìtẹ́nì, èèyàn kan máa wà mẹ́. Kò sí kó má sí. Ẹ ṣáà fi gbogbo wa là. Ó ní kí ẹ jẹ́ kí àwọn ewéko kan máa dà papọ̀. Tó bá tó gbá ìgbà kan, àá yọ àwọn èpò kúrò ní àlìkámà. God bless you, my brother.
Ẹ ṣé, thank you. Ọ̀rọ̀ ní bàbá wa ìsọ yìí o. Wọ́n lábọ̀rọ̀ ládẹ̀ sọ fún ọmọlúwàbí tó bá dérú ẹ̀ àdódìdì. Ṣé ìjà ló wá jà ní Yorùbá nation and you call yourself an agitator? Ṣé ìjà ló wá jà? Èmi ò wá jà o, èmi wá ṣiṣẹ́ kí o bá lè bọ́ ni o. Kò sí ìgbádùn tẹ́ lè fi tẹ́lẹ̀ tí mo lè rí bẹ̀ tó lè mú mi gbàgbé tí mò ń ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń dìde ìrànlọ́wọ́, kò sí bẹ́ẹ̀ ṣe ṣe ìrànlọ́wọ́ yín tó, mi ò ní gbàgbé. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tó bá máa fi dilé ọ̀la, mo ti wà ní ìrìn àjò, mo ti travel. Àwọn tó ti ń pè wá látọdún pọ́n àárín yín o, àgbọ̀ Yorùbá níbi ẹ kóra yín jọ, mò ń bọ̀ ń bẹ̀. Gbogbo ti jẹ́ tọ́lọ́run, Friday, Saturday a máa débẹ̀. Sunday, ọjọ́ 3 la fẹ́ lò mí tá à ń lọ. Tí yóò dẹ̀ ṣe èmi nìkan kò tí mo á lọ ni. Bá a ṣe máa máa ṣe nìyẹn, kò ní sún mi, kò dẹ̀ ní rẹ̀ mí. Kò sí enjoyment, kò sí ìyà, kò sí torture, kò sí challenges tó lè mú mi padà sẹ́yìn láíláí fàbàdà. No challenges, no intimidation, no humiliation ló lè mú mi padà. Ẹ pè 07046092484. That is the number.
Ẹ bá mi pè, kẹjẹ ká ṣe ní wérewére, ní kọmọkọmọ. Network yẹn mà wá dáa báyìí o. Mò ń retí ìpè yín, mò ń retí ikọ́ yín. Jẹ́ kí ẹnìkan ní Koiki kò rí tẹnìkan ro rárá. Ọmọ ọlọ́mọ ń ṣe tí ẹ lọ, kí ló kan Koiki pẹ̀lú sẹ̀rẹ̀rìn? Ẹni tí ò bá mọ ibi tó ń lọ lálọ́ òun wo ẹ̀yìn, èmi ò wo ẹ̀yìn. Ẹ bá dìde lẹ́nu kẹ́ sọ pé lágbájá o, ee Ọmọlúkà o, 75 million náà kó fún o lówó Yorùbá Nation, ó ti kó jẹ́ o. Nígbà tí inú mi àtọkàn mi tó mọ́ láwú wípé kò sí ẹni gbé 1 million, tí kò sẹ́ni tó gbé 1,000 fún mi pé gbà owó yìí, Yorùbá Nation ni mo fún, kò sí. So kí wá ni mo bá fẹ́ jẹ́ kí yẹn bother mi fún? Kàkà bẹ́ẹ̀, mo fly, mo ń ṣiṣẹ́ mi lọ. Ló kan ẹnìkan pẹ̀lẹ́ ẹnìkan. Ẹ gbóhùn sókè jàre, ẹ̀yin èèyàn ire.
Ọmọlúkà.
Màmá mi.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Wàá gba ìyá ire.
Ẹ èwo lẹ ṣe wà?
Mo wà, mo wà.
Mo mọ̀ pa aago yín mọ́ rìn yìí. Bóyá busy, mo mọ̀ pé all the time mo mọ̀ fi voice note sílẹ̀.
Ẹ bóyá tí bá busy nìyẹn. Tí bá busy nìyẹn, ẹ má bínú.
Yeah, mi ì bínú, mi ì bínú.
Yeah, thank you.
Ṣé rí ọ̀rọ̀ àwọn people tẹ̀ ń sọ yìí? Ó ti sú àwa gan. All the time la máa ń sọ. Mo ti sọ láàárọ̀ yìí tí mo ti dá sọ̀rọ̀ títí títí pé ṣé ìṣẹ̀ṣe wa ò ṣiṣẹ́ mọ́ ni? Ṣé ìṣẹ̀ṣe wa ò ṣiṣẹ́ mọ́ rárá rárá ni? Because kò yé wa. Àwọn people wọ́n kàn ń jẹ lọ, wọ́n kàn ń jẹ lọ ni. Ojú dẹ̀ ń ti ilẹ̀ Yorùbá. Tó bá jẹ́ pé láyé ìgbà kan ni, gbogbo àwọn ọmọ tó wà lábújá yóò lè wà ń bẹ̀ mọ́. Bẹ̀tà kan rò pé ẹ máa ní kán wá ṣe nǹkan kan, ẹ kán dáwó, wọ́n máa fi, at the end of the day, kí ni result?
Kò sí ní tẹ́ máa tán mú jáde.
Nothing. Kàkà kó sàn lára ìyá ìjẹ́, ṣe ló túbọ̀ ń fi ọmọ ẹbí obìnrin ní ọ̀rọ̀ àwọn people yìí. Níjọ́ tí gbogbo ẹ̀ tí ń ṣẹlẹ̀ tó ti ṣẹlẹ̀, mi ò tí gbọ́ pé nǹkan kan ti ṣe gbogbo àwọn ọ̀tàlẹ̀ Yorùbá ní ìgbọ́ ìkankan wípé nǹkan kan ṣẹlẹ̀ rí. Ẹ̀ẹ́dẹ̀ máa sọ pé ẹ ẹ nìkan a máa lọ ṣe kinní kan sínú igbó kan lẹ́nu, à ń lọ sọ́nà ibì kan lọ ṣe kinní kan láàrin ijọ́ 7 ẹ a máa gbé gbọ́ àgbọ̀ nǹkan kan o.
Agbára wà. Ẹ agbára ibo lágbára ń lọ? Ibo lágbára ń lọ? Ibo ló disappear lọ? Mẹ́rùrú èrí o.
Àgbọ̀ nǹkan kan rárá rárá pé nǹkan kan ṣẹlẹ̀. Tó dàbí pé èmi ò mọ ẹ̀ṣẹ̀ tí Yorùbá ṣẹ̀ o, tó fi di pé wọ́n mú wa pẹ̀lú ìṣẹ̀ṣẹ̀. Àwọn kẹ́dẹ̀ sọ, wọ́n ní wọ́n ti parí iṣẹ́ Yorùbá sára màálù ọjọ́ ti pẹ́, wípé lára màálù ni wọ́n parí iṣẹ́ wa sí, àti jẹ màálù tó kò lè jẹ́ kí gbogbo ìṣẹ̀ṣe wo ṣiṣẹ́ mọ́. Tó because ó ti sú wa, ó ti sú wa, àmọ́ ibi tá a fẹ́ ságbà báyìí.
Tó Ọlọ́run àkọ́ wa mọ̀ ṣe.
Tó Ọlọ́run kó ṣàkóso.
Àmì ò, ẹ ṣé mà, àdúpẹ́. Ẹ jẹ́ ká tún fẹ́ lòmíì láàyè kán dá sí i. 07046092484, that's the number you are free to call. Olúwa is my name. Ó yá, ẹ bá wa pè ní kíákíá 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 kíá. Yorùbá bọ̀ ó lábọ̀ ọ̀rọ̀ là ń wí fọmọlúwàbí, bó bá dénú rẹ̀ yọ dòdìndín náà ni. Ó yá, ó yá, ó yá. Zero network yẹn wà ó stable o. Ẹ̀yin tẹ́ ẹ ti ń gbìyànjú láti pè látẹ̀kan tẹ́ ẹ ti rí wa pè, ẹ pè ń sìn yìí o. Ẹ pè, ẹ pè, ẹ pè, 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 ẹ pè, pè, pè.
Hello, bàbá ọmọ Lúkàsì, ṣàlàáfíà lẹ wà?
Ah, màmá wọ́n ti pè lẹ́ẹ̀kan o. Kódà ẹ jẹ́ ń pè. Àwọn náà ti ń gbìyànjú àti pè látẹ̀kan. Àgbá òfìfo ni some of them. Àgbá òfìfo lásán.
Bàbá Lúkàsì.
Ìyá ọmọ tòótọ́, ẹ gbóhùn sókè, mo fẹ́ gbóhùn yín.
Bàbá Lúkàsì o, ẹ má pa mí lẹ́yìn ẹjọ́ nítorí Ọlọ́run.
Màmá, ẹ ṣe ní kọ́mọ́kọ́. Mi ò dá má pa yín lẹ́rìn ní ilé pa yín lẹ́kún ẹ̀ ní sunkún.
Ẹ wò, ẹ má wọrí. Ọlọ́run wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ̀yin ẹ má ẹ̀rín ni kẹ́ máa pa mí, mi ò ní sunkún lágbára Ọlọ́run.
Láṣẹ Ọlọ́run, ẹ yóò ẹ lójú ẹkún màmá mi, ẹ gbóhùn sókè.
Bàbá Lúkàsì, ẹ má wọrí. Ọlọ́run wà lẹ́yìn yín.
Ẹ ṣeun,
Ṣé ẹ rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn ló jẹ́ kí n pè yín wọlé nípa ọlọ́rọ̀ olówó dé.
ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ́ńsídẹ̀ǹtì kan ṣẹlẹ̀ ní àárọ̀ yìí.
Hmm,
Mo dẹ̀ ti gbèjà yín tó jẹ́ wípé ibo pàápàá gan ẹ̀ síbẹ̀ bẹ́ẹ̀ ṣe wá sọ ọ̀rọ̀ yẹn à mo ní kábíyá ò sí Elédùmarè.
hmm,
Mo ní tí wọ́n bá gbé àkáǹtì fún bàbá Lúkàsì, mo ní 100% ni mo fi wà lẹ́yìn wọn.
hmm,
Mo ní owó yẹn kò ní yege bó bá ti ná owó yẹn, bó bá ti sọ everything. Mo ló máa fi àkáǹtì ẹ̀ mi tó dẹ̀ máa ṣe tọ́ tó máa ṣe tóńtò tí ọ̀dẹ̀ ní yẹ lọ́wọ́ rò pé nǹkan báyìí ni.
Mo fẹ́ ẹni yẹn, ìgbà tí mo wá sọ̀rọ̀ yẹn tó mo wá pè ìyá Island, mo tún wá sọ̀rọ̀ yẹn, mo wá fi mo ní à mo ní kí lóyún ìfẹsẹ̀ láàrin mi, mo lẹ́nu yẹn fẹ́ máa bá ó fẹ́ máa bẹ̀rẹ̀ yí wọn bàbá Lucas la. Mo ní tẹ́ bá mo ti ta náà jẹ lójú ẹ má tún sọ mọ́, kí ló ń pè bẹ́ẹ̀? Mo ní ọmọ bàbá mọ bàbá Lucas tó ti ń bọ̀ lórí ọ̀rọ̀ yìí ni. Mo ní ìwà tó ti ń bọ̀ tó ti tó tiẹ̀ tí mọ anybody. Mo ní àwọn àtìkò yìí kí mo ní tó bá máa sọ̀rọ̀ láàrin ta, mo ní kò dá ní ọmọ Victor ló sọ̀rọ̀ yẹn o, Victor ló sọ̀rọ̀ yẹn o. Mo ní káàtì ẹ̀ tí ìta yín mọ̀ rárá àtọ̀. Mo ní tọ́kẹ́tì àtẹ̀tẹ̀ wá dá yín mọ̀. Mo ní ẹ wá fẹ́ wá máa wá sọ pé owó, mo ní owó oṣù wo lẹ kó lé ló ta ló owó wo lẹ kó fún tó kó. Mo ní mo dúró 100% tí mo fi wà lẹ́yìn ẹ̀ tí mo tẹ̀ ọ̀tẹ̀ níbi ẹlẹ́gbẹ̀ẹ́ wà bíbá yìí. Mo ní kò sí owó náà tẹ́ máa fún, tẹ́ bá ní kó ra nǹkan, tẹ́ bá ní kó lọ sí ìgbà yìí, mo ló máa débẹ̀ àtún máa ṣe fídíò. Mo láwọn àgbàlá máa ń pariwo pé ibi tẹ́ bá lọ ẹ má máa ṣe fídíò ẹ̀ mọ́. Mo ní ẹ wá fẹ́ wá máa wá sọ pé mo ní ẹ má bàjẹ́ o, ó ti yé yín, òun sẹni tó ń bàjẹ́ o, ẹni àtúnṣe ni ẹni àkọlé ni, ẹ má bàjẹ́ rárá àtọ̀. Ìgbékúgbé yìí ẹ má gbé gbọ́dọ̀ ẹ̀ rárá àtọ̀. Ọlọ́run ò ní fi yín sílẹ̀, ojú òní tí Ọlọ́run ò ní bà yín jẹ́.
Àmín màmá mi, àmín mà, ẹ ṣé.
Tẹ́rí ìyẹn number one, tẹ́rí number two, tẹ́rí àwọn babaláwo tẹ́ ń gbé babaláwo tí ò sí babaláwo yẹn. Èmi ò tiẹ̀ fi bẹ́ẹ̀ gba ti gbọ́ láti ilẹ̀. Wọ́n ní ẹni tẹ́gùn bá gún lẹ́sẹ̀ náà ló máa ń tan lọ́kàlàkà àbá. Ọlọ́run má jẹ́ àrí ìdààmú.
Àmín.
Number one, àwọn ìdààmú ló máa ń jẹ́ káwọn míì tó máa sọ fáwọn wá babaláwo káàkiri lọ. Torí èmi ò mọ nǹkan tó wà bẹ́ẹ̀ lẹ́yìn pé Ọlọ́run tẹ́ ẹ fẹ́ ẹ babaláwo tẹ́ ẹ fẹ́ pé mi ò ní kò sóògùn o, mo máa ń là o, ẹ kúkú mọ̀ mí dáadáa, ẹ̀gbọ́n mi gan mọ̀ mí. Ẹ mi ò ní òṣó oògùn wà pẹ̀tẹ̀, mi ò ní gbàgbọ́ nínú ẹ̀mí nítèmi o, nítorí mi mọ̀ nínú Ọlọ́run wípé kò sí ohun tó dàbí Ọlọ́run nílé ayé yìí, kò sí ohun tó pè tọ́lọ́run ò ní jẹ́ tó bá pè lórí òtítọ́ àti òdodo.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo bá a ṣe ń gbà bá a ṣe ń sọ yìí náà, tó bá mọ Ọlọ́run yẹn pè, tó dẹ̀ nígbàgbọ́ nínú ẹ̀, tó ṣe ibi, tó mọ̀ wípé béèyàn ṣe ń gbàdúrà ò nítumọ̀. Tó bá ṣe ibi nílé ayé, tó bá gbàdúrà, àdúrà ò lè ní fọwọ́ gbà. Mo fẹ́ fi yé eyín dájú. Jẹ́ kí ọkàn ẹ kó clean kó o tó pe Ọlọ́run rẹ. Bá Ọlọ́run pé kí ni mo ti ẹ̀ṣẹ̀ wo ló wà lọ́wọ́ mi. Ẹ mo mọ ogun tí mò ń jà náà. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run jẹ́wọ́ agbára ẹ̀. Ẹ wá sọ pé Ọlọ́run ò sí, mo máa ń sọ fún ẹ má máa sọ pé Ọlọ́run ò sí níwájú tèmi o. Ó ní bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà títí yín ni, ẹ̀yin lẹ́mọ̀ bẹ́ẹ̀ ṣe ń gbà tọ́lọ́run ò jẹ́ ẹ̀yin. Bó bá dẹ̀ jókòó iná ló fẹ́ ṣe ìfúnṣẹ́ lórí òtítọ́ àti òdodo, má bà tèèyàn jẹ́. Ọlọ́run tẹ ìwé àtegbò lótìtọ́ àti òdodo pẹ̀lú ní ká fi bà tèèyàn jẹ́, ó ní ká fi tú ọ̀nà wa dé ni. Ogun tó ń jà wá yìí, kí ló dé tí wọ́n fi lọ síbẹ̀ kan bá a fi lọ sí kan bá a fi lọ bá ara àwọn tó ń pa wá nípakúpa yìí, tó fi jẹ́ pé àwa ara wa náà lọ tó wá tó ń jà lógun tó tún gbowó lọ́wọ́ wọn, tí kò ti yẹ kó rí nìyẹn. Ẹ wo, ẹ má jẹ́ ìsọ̀rọ̀ túmọ̀ fìjà rẹ jẹ́ fi yín sílẹ̀, Ọlọ́run á wà pẹ̀lú wa, ojú òní tì wá.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣeun màmá mi, ẹ ṣé. Ẹ jẹ́ ká tún gba ìpè sí, ẹ jẹ́ ká gba ìpè sí, ẹ jẹ́ ká gba ìpè díẹ̀ sí, ẹ jẹ́ ká gba ìpè kan tàbí méjì sí ká parí gbogbo ètò.
Ayọ̀.
Ẹ wá jẹ́ kí n sọ̀rọ̀ ní ṣókí lórí ohun tí màmá wa yẹn sọ, bóyá Ọmọlúkà gbowó tàbí kò gbowó. Èmi máa ń sọ, ìwọ tó o bá mọ̀ yìí pé o ní owó tó o gbé fún Ọmọlúkà pé owó yìí o mo fún ẹ o fi ṣe nǹkan báyìí fún Yorùbá Nation, tí Ọmọlúkà ò fi ṣe, tó o bá bo àṣírí mi, Ọlọ́run ò lè bo àṣírí ẹ̀. Á sàn kó o bọ́ sí gbangba kó o jẹ́ káyé mọ̀ ní àkókò báyìí mo gbé owó báyìí fún Ọmọlúkà, oye báyìí ni, kò dẹ̀ ṣe ní tí mo ní kó fi ṣe. Gbogbo ìrìn àjò tí mò ń rìn kò sí ẹni rán mi. Gbogbo state tí mo tọ̀ kò sí ẹni rán mi pé kí n bá wọn tọ̀ state. N tí ẹ̀yin olólùfẹ́ mi wọ̀nyí tẹ́ ẹ̀ ń fún mi, Ọmọlúkà, send account ẹ ká fún ẹ lówó data, send account ẹ ká ran ìrìn àjò ẹ lọ́wọ́. N tẹ́ ẹ̀ ń fún mi mo fi ń rin gbogbo ìrìn àjò yẹn pátápátá. Ìrìn àjò kan ṣoṣo tí mo rìn tí àwọn ìfìmọ̀ṣọ̀kan Yorùbá ní France tí wọ́n rán mi, òun ni ìgbà tí mo lọ sí Ìlọrin. Ìlú márùn-ún la rìn papọ̀ nígbà tí mo lọ sí Kwara State. Ìlú márùn-ún ni mo rìn papọ̀ nígbà tí mo wọ Kwara State nígbà yẹn. Àwọn ìfìmọ̀ṣọ̀kan ní France, ẹni sùúrù, àwọn ni wọ́n gbé iṣẹ́ yẹn rán mi. Lẹ́yìn náà, ẹni bá sọ pé mo fún Ọmọlúkà lówó kan kó fi ṣe kinní kan fún Yorùbá tàbí kó lò ó fún kan báyìí, kò dẹ̀ lò ó. Tó o bá mọ irú ẹ̀, ó better kó o jáde kó o sọ. Tó o bá sọ, ìṣẹ̀dá mi ò ní dáríjì ẹ́, alálẹ̀ ilẹ̀ Yorùbá ò ní dáríjì ẹ́, Ọlọ́run ò dẹ̀ ní bo àṣírí ẹ́. Tọmọlúkà nìyẹn, torí mi ní orúkọ tí mò ń protect. Owó ẹ kò sówó tó fẹ́ fún mi tó fẹ́ halẹ̀ mọ́ mi tó fẹ́ jọ mí lójú. Mi ò sọmọ ojú ọ̀rọ̀ lárí o.
Ṣùgbọ́n mi ò lówó, bàbá mi ò ń ṣolówó, ìyá mi ò ń ṣolówó. Tíṣà primary school nìyá mi, rìtáyà sójà ayé ìjọ́un ni bàbá mi. So kí wá ní ẹ fẹ́ kó? But kò sí bó lóòdù owó ẹ̀ sínú tírélà, kò jọ Ọmọlúkà lójú. Màá wò ó, màá mọ́jú ni. Ibi tí Ọlọ́run mú mi lọ, ó máa mú mi débẹ̀, màá dẹ̀ débẹ̀ dandan ni. So ẹ̀yin tẹ́ mẹ́ńtẹ́ lẹ́nu ìbàjẹ́ torí pé ẹ̀rí pọ́mọlúkà ń ṣe, ó ń rìn, àwọ̀ mi ń dán, inú ń bí yín, owó Yorùbá ni mò ń ná. It's like that is your own cup of tea. Ṣùgbọ́n tó bá mọ̀ pé o gbowó fún mi tó wàá sọ, ìbínú Ọlọ́run ń bọ̀ lórí ẹ̀. Lè ní sọ ju bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tá a bá fẹ́ pè, ẹ pè, ká gba ìpè ẹyọ kan sí, just only one. Ká gba ìpè kan sí, ká round up. Ìpè kan péré, ká round up. Ah, màmá yẹn ti ń pè látàárọ̀, wọ́n ń pè, ó ń já, ó ń já, ó ń já, ó ń já. Ẹ jẹ́ fún wọn lórí ọ̀fẹ́. Lẹ́yìn wọn, a máa parí ètò. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ máa múra sílẹ̀. A fẹ́ wọ Benin Republic láìpẹ́ o. A fẹ́ wọ bẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, tẹ́rùtẹ́rù. A máa wọlé kanlẹ̀ síbẹ̀ ni wọ́n á pa wá tán. Tó bá folóyè lẹ̀, ẹ máa múra. Mò ń bọ̀ lórí ètò ẹ̀, máa wà, ẹ ríran wò. Àwọn tí ì rí kankan. Ah, ìyá ògbé kọ́ mọ́dà pé wọ́n ti busy. Tó wọ́n níbi iṣẹ́ ọ̀bá pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́. Ẹ jẹ́ kí fásitì yìí máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Mo wá fẹ́ padà sórí topic tí mo sọ̀rọ̀ lé lórí lẹ́ni. Ẹ má ṣì mí gbọ́ o. Mi ò wá láti yẹ̀yẹ́ ẹ̀yin oníṣẹ̀ṣe tàbí ẹ̀yin babaláwo tàbí ẹ̀yin adáhunṣe. Mi ò tó bẹ́ẹ̀, mẹ́wàá mi ò tó bẹ́ẹ̀ láti yẹ̀yẹ́ yín tàbí láti fi yín wọ́lẹ̀ rárá àti rárá o. Ohun tí mo dúró lé lórí, òtítọ́ ni. Gẹ́gẹ́ bí orin tí mo gbọ́ yẹn wípé òtítọ́ ni yóò gbẹ̀yìn ayé, òtítọ́ ni yóò gbẹ̀yìn lọ́run, òtítọ́ á tọ́ wa ò gòkè àgbà. Òtítọ́ ni mo dúró lé lórí o, ni mo fi sọ ohun tí mo sọ.
Ẹ̀lú àbá.
Ẹ gbóhùn sókè.
Ẹ̀lú àbá Mọ́lùkà.
Èyí lùkàlùkà.
Ẹ̀lú àbá Mọ́lùkà.
Èyí lùkà, ẹ̀ mò ń gbọ́ yìí.
Oòduà àgbẹ̀yìn.
Ẹ ṣeun.
Ẹ ṣe. In fact, ẹ program tẹ́ ṣe lálẹ́ yìí, ó lágbára.
Ẹ ṣe mà.
Inú mi dẹ̀ dùn sí. Ṣé ẹ tí ọ̀rọ̀ tẹ́ sọ láàsì, mo kọ lórí ilé ìgbìmọ̀ rẹ̀ gbẹ̀yìn. Anything anybody ẹ bá máa sọ, ẹ má wo bẹ̀.
Mi ò tó.
Mo fẹ́ ká ẹ fi ti Kóìkí ṣàríkọ́gbọ́n.
Ọ̀wọ̀.
Pẹ̀lú gbogbo bọ́n ṣe ń pariwo lè lé Kóìkí, bọ́n ṣe ń pariwo pé owó wọn jẹ.
Iṣẹ́ ń tẹ̀síwájú, ọmọlọ́mọ ń tẹ̀síwájú.
Kò dá anybody lóhùn. Iṣẹ́ Yorùbá Nation ló kọjú mọ́. Ẹ fi wọ́n lẹ̀. Adẹ́tẹ̀ lọ̀rọ̀ wọn tán lè fún wàrà sáré àti dá wàrà sọnù. Mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ pé àwọn ọ̀tá táwọn fẹ́ ká délé lérí, àwọn ló ṣe gbogbo iṣẹ́ yẹn. Bí Kóìkí ò ṣe dá sí wọn, ẹ̀yin náà ẹ má dá sí wọn. Ṣé ẹ tọ́da sáà bẹ́yẹn, ọkùnrin ni yín.
Bẹ́ẹ̀ni.
Ó wọ̀n eléyìí tí bàbá tó kọ̀ lù yín yẹn sọ pé àwọn kan fẹ́ sọ àwọn dẹ́rẹ́dà fẹ́ kà yẹn, màá pe mọ́mì yẹn gan pé ibi tí wọ́n bọ̀rọ̀ dé yẹn pé ó tó gẹ́ kán kọjú sọ̀rọ̀ Yorùbá Nation kan ṣe ìyẹn ìkan. Ṣé ẹ rí ti àwọn babaláwo ilẹ̀ Yorùbá, àánú wọn ṣe mí púpọ̀ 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 púpọ̀, làánú wọn ṣe mí. Torí ṣé ẹ rí àwọn Fúlàní tẹ́ rí yẹn, àwọn gangan gan fúnra wọn, wọ́n bẹ̀rù Yorùbá, wọ́n bẹ̀rù Yorùbá pé oògùn wà nílẹ̀ Yorùbá. Oògùn yẹn dẹ̀ wà nílẹ̀ Yorùbá lóòótọ́. Mo kàn fẹ́ fàsìkò ìpàrọwà sí àwọn babaláwo ilẹ̀ Yorùbá ni, tí gbogbo wọn bá dúró dìgbà tí àwọn Fúlàní bá wá ká wọn mọ́, ọ̀rọ̀ yẹn á kọjá nǹkan tá a fọkàn sí o. Nǹkan tó bá ìwà lọ́wọ́ wọn báyìí, kán kó jáde, kán máa dúró de àwọn tó wà ní diaspora kán ṣẹ̀ wá dáwó fún wọn, torí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ò fi gbé gbèsè nìyẹn. Kí má kàn yín, nǹkan tó ọ̀pọ̀lọpọ̀ wọn ò fi gbé gbèsè nìyẹn. Wọ́n á retí àwọn tó wà ní diaspora kán dá mílíọ̀nù fún wọn, kán dá tírílíọ̀nù fún wọn, kán tó gbé gbèsè sọ̀rọ̀ ara wọn. Ṣé àwọn tó wà ní diaspora ní Fúlàní ń pa nílé? Pẹ̀lú gbogbo bọ́n ṣe ní Fúlàní wà nínú igbó yẹn, nǹkan tán lè fi lé wọn kúrò nínú igbó yẹn wà lọ́wọ́ àwọn Yorùbá, ó wà lọ́wọ́ wọn. Wọ́n ní tán bá lò ó tó jẹ́ pé àwọn Fúlàní gan ìfàsì ẹsẹ̀ wọn ò ní dúró. Even gbogbo àwọn Fúlàní tán kó sí parastatus nílẹ̀ Yorùbá, nǹkan tán lè fi lé wọn wà lọ́wọ́ àwọn Yorùbá. Bẹ̀ẹ̀ gbogbo wọn dákẹ́, gbogbo wọn dákẹ́, wọn àgbégbèsè. Ṣé ó dìgbà tí Fúlàní bá ká wọn mọ́? Bóyá ojú oorun ni Fúlàní fẹ́ láti ká wọn mọ́, ṣé wọ́n mọ̀ ní tá à ní àyè mọ́wọ́, tá à ní àyè mẹ́sẹ̀ mọ́. A sì ń pariwo sí wọn báyìí, wọ́n sì ń retí àwọn tó wà ní diaspora kán wá gbowó fún wọn kán tó ṣe normal. Ṣé àwọn tó wà ní diaspora ni Fúlàní ń pa lílé?
Ṣé àwọn ní Fúlàní fẹ́ kógun jà? Mò ń fàsìkò yìí pàrọwà sí wọn ká tètè pe àrònú wọn, ká pe ọ̀dọ̀fin inú wọn. Gbogbo wọn lọ́mọ nǹkan tá lè ṣe, ṣùgbọ́n wọ́n sì ń retí àwọn tó wà ní diaspora pé ká dáwó fún wọn. Àwọn tó dẹ̀ kú dẹ̀ wà ní diaspora, wọ́n gbìyànjú láti gbà tọrọ Yorùbá Nation ti ṣẹlẹ̀. Wọ́n rẹ́ni gan tó jẹ́ pé òṣìṣẹ́ bí tó ń tiraka, tó ń ṣèdí owó sílé. Mo ń pàrọwà sí wọn kí gbogbo wọn kán dìde. Wọ́n ní nǹkan tá lè lò tá lè fi ṣẹ́gun Fúlàní. Nǹkan tó ṣe wọ́n nìyẹn, wọ́n á retí ẹni tá ìwà dáwọ́ fún wọn. Mò ń bẹ̀ wọ́n ní o, mò ń fàsìkò pàrọwà fún wọn kí gbogbo wọn dìde, kán gbara wọn, kó má jẹ́ kó dìgbà tí Fúlàní á wá kó gùn ká wọn mọ́. Tí àwọn Fúlàní bá ti bẹ̀rẹ̀ pẹ́kẹ́, ọwọ́ wọn ò ní ká wọn mọ́. Bó ṣe rí nìyẹn o. Ẹ kú ètò, ẹ ṣeun bàbá mi.
Ṣé màmá mi, àdúpẹ́ o. Ẹ àgbáyé àdálẹ́ màmá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Láti parí gbogbo ètò, mo fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe ni. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu màmá yẹn. Mi ò wá bá yín jà, mi ò wá bà yín jẹ́, mi ò wá rí yín fín, mi ò wá tẹ̀ yín láṣọ mọ́lẹ̀. Ṣùgbọ́n nítorí àwọn kan dìde lára yín tí wọ́n fẹ́ máa ba orúkọ yín jẹ́ ní sáàdì, tí wọ́n fẹ́ máa ba orúkọ rere yín jẹ́, tí wọ́n fẹ́ máa ta ẹrẹ̀ sínú aṣọ funfun yín, òun lèmi ṣe sọ eléyìí tí mò ń sọ yìí. Ẹni tí ò bá ti ní dá sí, kó má dá sí. Kì í ṣe pé kẹ wá dá sí, kẹ máa fi lu jìbìtì, kẹ máa fi parọ́ fáwọn èèyàn. Mo ní nǹkan tí màá ṣe sẹ́nu ọ̀nà tó jẹ́ pé táwọn Fúlàní bá ṣe wá ọ̀ràn ní gbàwó dàwó, ẹ yé tàn wá jẹ. Ní tèmi dúró lé lórí nìyẹn. Fún ẹ̀yin ojúlówó oníṣẹ̀ṣe, fún ẹ̀yin ojúlówó adáhunṣe, fún ẹ̀yin ojúlówó babaláwo, agbó àtọ́ ẹgbẹ́ ẹgbó láyé, ẹ dàgbà, ẹ darúgbó, ẹ jẹ iṣẹ́ ọwọ́ yín lágbára Ọlọ́run, ẹ ní lójú ẹkún. Àdúrà mi fún yín nìyẹn. Abiyamọ ó máa ń fọ̀já pọnmọ ẹ̀ ní o. Ọ̀já yín tẹ́ fi ń pọ̀ wá kò gbọ́dọ̀ bọ́ sọnù lọ́wọ́ yín o. Ẹ túbọ̀ máa pọn Ọmọlúkà sí mi, gbọ́dọ̀ jábọ́. Mo ní Olódùmarè tí ẹ̀yin kan tún gbẹ́kẹ̀lé, tí mo gbẹ́kẹ̀lé, ẹ̀yin ojú ẹ̀ ní mí. Tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, Ọlọ́run fúnra rẹ̀ mọ bó ṣe máa mú yín o. A sọ fún yín bó bá gbàdúrà sí pé Ọlọ́run fún mi ní nǹkan báyìí, á bèèrè lọ́wọ́ pé ṣé o ti rí tọmọlúkà rò láàárọ̀ yìí? Ọlọ́run àwa sọ bẹ́ẹ̀ fún ẹ. Wọ́n á Ọlọ́run àbínú jẹ́ kí sáré. Bó ṣe wà nìyẹn, ẹ̀yin ojú Ọlọ́run lèmi ń ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Mo gbóṣùbà fún yín. Láti parí ọ̀rọ̀ mi, ẹ má gbàgbé láti lọ sí Daily African TV, ẹ bá mi subscribe sí. Ẹ pàdé mi tó bá di ọ̀la ní Daily African TV. Níbo tún ti níbẹ̀, màá tún fún yín ní àkọ́tún ìwé tá à ń kà lọ ńbẹ̀, ìwé àkàgbádùn igbó irúnmọlẹ̀, ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀, òun là ń kà lọ. Ìwọ tó bá miss ẹ̀, tètè lọ bẹ́ẹ̀ sí i. Chapter kan péré la ṣì kà. Tètè lọ lọ́la, lọ wo eléyìí tá a ti kà síbẹ̀, kó lọ gbádùn ìwé yẹn. Ó bá ní tí ò yí ẹ kó wá mọ̀. Tó bá di ní ọ̀la, a tún gbé another episode bọ̀. Ibẹ̀ àkàìmọye àwọn nǹkan tó jọmọ́ àṣà Yorùbá tó wà nínú channel yẹn. Ṣáà bá mi subscribe síbẹ̀, kó o dẹ̀ share anything tó bá wò níbẹ̀, bá mi wò kẹ́ share, jẹ́ kó lọ. Bless you. Ojú òní tì yín, ọ̀tá òní yọ̀ wá. Yorùbá nation dandan ni, no going back. Iṣẹ́ Ọlọ́run ni, kì í ṣe tènìyàn. Èèyàn kan ò lè dá dúró. No powerful man, kò sí bí agbára ẹ ṣe tó, there is no how you are powerful, you cannot stop Yorùbá nation. Iṣẹ́ Ọlọ́run ni, it is a work of God. Ọlọ́run ti perfect ẹ̀. Àwa kàn ń tiraka ni, à ń gbìyànjú ni, kò ní jù bẹ́ẹ̀ lọ. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. God bless you. Ẹ̀yin tí a bá fẹ́ ràn wá lọ́wọ́, bóyá ìyẹn la dẹ̀ ń sọ táwọn kan fi ń sọ pé bóyá ń fún Ọmọlúkà kò ó wù yín lẹ ṣe ìrànlọ́wọ́ fún mi. Mo dẹ̀ mọ́ lóore. Ẹ gbọ́, tẹ bá stop, máa bínú sí yín, máa bínú tẹ bá stop ẹ. So mo mọ gbogbo tọrọ kọ́bọ̀ tẹ́ ẹ̀ ń sọ pé Ọmọlúkà gbà, mo mọ lóore. Mo sọ sí lágbára Ọlọ́run, àwọn márùn ni mo tún kó rìnrìn àjò lọ́la yìí, ta tún máa bọ́ sọ́nà, ta tún rìnrìn àjò lọ kó lè dáa lórí ọ̀rọ̀ Yorùbá nation náà ni. Kò sí nǹkan méjì. Ẹ jẹ́rìí mi, tí bá tún débẹ̀, máa tún ṣe live video, ẹ rí wọn, ẹ tún kẹ́kọ̀ọ́ kan tàbí kejì nínú ibi tí mo bá ṣe. Ní tẹ́ ẹ bá fún wa náà, inú ẹ̀ náà láti rìnrìn àjò. Á wọ mọ́tò, á ṣe gbogbo ẹ̀, á sanwó, á sùn sótẹ́ẹ̀lì, kí lẹ̀ fi mọ́. Gbàmí à ń lọ ọjọ́ 2 3 lélẹ̀ tá à ń lọ, ẹ bá máa lọ ọjọ́ 3. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín nítorí tọlọ́run, ẹ má jókòó sun yín. A sì nílò ìrànlọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ ní ìrìn àjò tí mo fẹ́ rìn tí mò ń sọ fún yín. Ẹ̀yin tẹ́ bá lè ṣe ìrànlọ́wọ́ ẹ̀ fún mi, ẹ ṣé. Ó kéré ní sọ ní dáhùn, ẹ ṣé. Á manage, á ṣàgbọ̀ ṣàgbọ̀, á dodidi, á fi lè rìnrìn àjò yẹn bó ṣe yẹ kó rí. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. God will bless you. Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ẹ pín, ẹ̀yin tí YouTube, ẹ pín, ẹ̀yin tí Facebook, ẹ pín, ẹ ṣe, ẹ jẹ́ kó lọ. Títí tá a fi pàdé lọ́la, ire o.